Sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
Ó ní ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
Appreciation mi má re, mo dúpẹ́ Ọlọ́run ayọ̀ o, tẹ̀wọ́ gbọ́ pẹ́ mi o. Ọ̀tá ń retí àti yọ̀ mi, Ọlọ́run mi ni ò gbà fún wọn. Bàbá ti ṣe yànnà ayọ̀ láyé mi o, ó ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
Mo rọ́pẹ́ dá o, mo rọ́pẹ́ dá, mo rọ́pẹ́ dá o, mo rọ́pẹ́ dá. Ayé òbí Jésù mi, mo rọ́pẹ́ dá, mo rọ́pẹ́ dá o, mo rọ́pẹ́ dá o, ó já sọpẹ́ o.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
N ò sí nílé, ayé fẹ́ kọyán mi kéré, n ò sí lọ́jà, wọ́n múra láti pàṣọ mi dá o. Orí mi ló kó mi yọ, ìrò tí ayé wà parò bíi káfíńdálá, orí ẹyẹ ní òpẹ́yẹ, Ọlọ́run ló gbà mí o, ti já sọpẹ́.
Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, orí mi ò gbà bọ́dé, ó ti já sọpẹ́.
Bàbá mi yé, bàbá,
Ọ̀dọ̀ rẹ ni mo wà o.
Bàbá mi yé, bàbá,
Ọ̀dọ̀ rẹ ni mo wà o.
Ṣàánú fún mi kí n má ṣe ráre, torí wọn ló ṣàánú òbẹ́dí o.
Bó ṣe jẹ́ nu.
Ẹbí kò ń gbọ́, àní inú ilé mi ló ń gbé, ó gbé wá nílé. Ṣé wàá rí àwọn àgbèrò tèmi mọ̀ ní àgbèrò wọn lówó, wọn téèyàn. Tẹ́ bá tẹ̀ wá rí wọn, ẹ bá rí mi ó dúró báyìí lọ́kùnrin, tí ẹ bá wo gbáyà wọn báyìí, wọn á lo gold, wọn á ṣe gbogbo ẹ̀. Wọ́n tí wọ́n lọ lóyìnbó, wọ́n ń dé lọ Mẹ́kà, wọ́n ń dé ni. Bó ti ẹ̀wọ̀n kan tẹ́pọ̀ ọdọọdún ló lọ Mẹ́kà, ló lọ lóyìnbó wà ní àgbèrò eléyìí ló ń pè ní ọmọ. Ṣé rí ẹmọ tó ṣe sọ bẹ́ẹ̀ kí máa lé ọmọkùnrin yẹn tó ṣe sọ pé àgbèrò ní olówó lọ́wọ́ yìí, eléyìí ò gbà kankan, kò rí kankan gbà, kò rérò kankan gbà. Ẹ ti gbọ́, èmi kò sọ fún yín, tó bá délẹ̀ kò kàn mí o, ẹ̀yin rẹ̀ lọmọ yín o. Ṣùgbọ́n ibi tó ń lọ, oko tó ń lọ yìí, Ọlọ́run máa jò lọ sí oko tí ò ní dé.
Ń gbọ́, ṣé Musiliu ló ń gbé?
Débi kọ̀ọ̀kan náà ti bẹ̀rẹ̀ ni. Skin yellow Musiliu ṣe bíbí kan náà ti bẹ̀rẹ̀. Ẹ mọ tó náà máa dé lọ́la ni.
Ọbọlù ẹ̀ olójú ọmọ níbi àwọn tó tọ́kùn wà kó tiẹ̀ kó ẹrù rẹ kó o má sọ fún mi kó o pọ̀ kí n wá gbọ́ wípé ilé Musiliu lọ balẹ̀ sí. Ṣé ìní máa fàdúrà ránṣẹ́ sí ọ? Àbí kó o bẹ́ẹ̀rù rẹ lóru gànjọ́ kí n pé wọ̀dà kí wọ́n sọ wípé skin yellow lọ wà? Ṣé inú tèmi ò ní dùn sí? Wọ́n ní pé kí n pocket àwọn àdàmọ̀dì ọmọ gbé ilẹ̀ gbé kí ara wọn pọ̀ mọ́ agbèrò lọ́ọ́ mú wálé lọ́lọ́ fẹ́ fi sakọ́.
Kò ní ṣọlẹ̀.
Ládùúrú ìwé tó ọkà ọ̀ tí ì mọ sí sáńdáàdì rẹ̀, ọ̀ mọ sí sáńdáàdì rẹ̀ rárá. Ṣé bàbá yẹn gbọ́dọ̀ gbọ́ gbogbo ìlú rádaràdà? Ọ̀dà àkọsáyè fún ọ. Ọmọ ìwé tó ọkà ní àbọ̀
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ bá dẹ̀ ẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọmọ ó dẹ̀ ń dùn mí. Ṣé Mọ́mì ní ẹ Muslim ni.
Muslim ni mo sọ bẹ́ẹ̀.
Kìnnìkan kìnnìkan kò dáa. Mo tún gbé Ìjẹ̀bú wa, wọ́n ní Ìjẹ̀bú. Ṣé Nàìjíríà kọ́kọ́ ní gbogbo wa ni? Ẹ wo ẹ tí mo máa fẹ́ yẹn, ẹ jẹ́ kí n dá ilé moṣú sílẹ̀ ilé bàbá mi ni. Ẹ fi mí lẹ̀.
Ìyá rẹ ló wí bá àbí bàbá rẹ?
Àwọn méjèèjì.
Ìwé ṣe sọ fún mi ńgbà náà, ọwọ́ ní ayé wọn làwọn ọ̀dà àfẹ́ nǹkan ọjọ́ gbàgbàgbà tó gbé wálé. Ọ̀dà náà àfẹ́ ọmọ òní kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Bọ́ ọ bá sì ní dandan dandan ńlọ ọ̀fẹ́, èmi ọ̀pá láṣẹ fún bàbá rẹ àti màmá rẹ pé ìní jí ọlọ́kọ.
Ẹ tẹ́ máa fẹ́ nìyẹn.
Lọ sí kejì tó bá níyàwó kọ́ lọ sí kejì, wọ́n sí kejì ni.
Ẹ dúpẹ́ fẹ́ báyé mi jẹ́ ni. Kẹ̀lẹ́ tó báyé mi jẹ́, èmi gan ẹ gbà.
Wọ́n sí kejì ẹ̀.
Arábàmbí ni bàbá wọn, àwọn wákà mi wákà, àwọn abẹ́dágbó sí méjì lágbolé. Dódódódódódódó fẹ́mi lówó ọ̀yà rẹ̀. Kí ló mo rántí mo rán ọ́fíìsà yẹn ní ọ́fíìsà yẹn ẹ̀wọ̀n iṣẹ́ mi.
O ti respect uniform.
Uniform kí ni? Ẹ̀yin wà lọ́fíìsì yẹn ń ṣiṣẹ́ tí mo wà lórí ìta mi mo rán ẹ̀dẹ̀ ọ́fíìsà dúró sórí ọ́fíìsà fẹ́mi náà dúró sórí Fẹ́mi lówó ọba rẹ̀ Ẹ jẹ́ dáa lóhùn.
Bẹ́ẹ̀ni sọ fún wẹ́rẹ́. Ọlọ́mọdé yìí.
Kí ló jẹ́? Kí ló?
Abisola.
Yes, Daddy.
Ọmọ onímúṣe ànákòrò kọrọbọtọ bí ọ̀ka. Bísọ́lá ń wẹ̀ lódò, gbogbo ọmọkùnrin ń yọwọ́ ọṣẹ́. Wọn ní gba tèmi lọ́tún, gba tèmi lósì, irọ́ náà ń pa, ìtànjẹ ló wà bẹ́ẹ̀.
Ẹ ṣé, Daddy.
Bísọ́lá o.
Sir.
Èwo ni tọmọkùnrin tó ń pè lọ́mọ gáréèjì tó tún tẹ̀lé? Wọn lágbèrò ni.
Daddy.
Wọ́n ní táùtù ni, wọ́n ló máa tó ń fi yarí sétí.
Daddy, mi ò tẹ̀lé ọmọ gáréèjì kankan.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣe èmi nìkan mo mọ̀ sí, gbogbo òlu ló mọ̀ sí o. Wọ́n ló ní jàgídíjàgan ni pé àwọn ọmọ alágídí tó kó sí gáréèjì ni. Èmi nìkan kọ́ mo mọ̀ sí o.
Daddy, tó bá jẹ́ pé ọ̀rọ̀ Bọ́lá lẹ believe, kò sọ̀rọ̀ ń bẹ̀, mi ò tẹ̀lé ọmọ gáréèjì kankan.
Táwa ló wá ń fẹ́. Gbogbo ògbóró náà ti mọ̀ pàgbèrò ni, gbogbo wọn náà mọ̀ pé tọ́ọ̀gì ni. Wọ́n ló máa ń fi yẹrí sétí. Ṣọmọ gidi ọkùnrin kan máa fi yẹrí sétí? Dá mi lóhùn.
Daddy, mi ò fẹ́ àgbèrò kankan.
Alágbára ni Mẹ̀sáyà.
Wà orí ẹ̀ yìí ṣá, ìwọ lè gbé oṣù oṣù bọ̀. Ṣé ò ní bàjẹ́ ká sọ̀rọ̀?
Gbàgbé mẹ́nu, àmà yàwó ẹ̀ fún ẹ̀ súnmọ́.
Wà kí ló ṣe orí ẹ̀ yìí ni?
Gbàgbé òṣì sàrà
Màá gbọ́n wáìpá yìí yọ. Wà ní máa gbọ́n wáìpá yìí yọ orí ẹ̀ yìí ni. Wà kí ló ṣe yìí ìwọ ní wèrè?
Gbàgbé òṣì a máa fún ẹ lówó ẹ̀ ṣọ́ máa fohùn dèmí mọ́lẹ̀ ni. Sàrà là ń jẹ.
Ní sùúrù, sáà pé staff ló kó staff wà ní mọ́tò náà.
Ẹ̀rọ gáṣọ jẹ́ fiẹ́lẹ̀ jàre. Kò fẹ́ mi lóde lọ sí pé o gbé staff.
Kò gbàgbé
Wà orí. Ọ̀gá bá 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 sọ́jà sọ́jà ọ̀gá sọ́jà.
Alágbára ni Mẹ̀sáyà.
Tani ẹ?
Ah, báwo ewo ló ṣe?
Mo wà.
Jọ Bísọ́lá ńkọ́?
Kò sí nílé. Bẹ́ẹ̀ láti bò.
Oh God. Kí ló ti Bísọ́lá máa ń ṣe báyìí? Oúnjẹ ló pè mí lórí aago pé kí n máa bọ̀ abọ́ òun lé pé òun ti di wà nulẹ̀.
Ṣó jẹ́ yín lówó ni tẹ́lẹ̀ sọ pé báwo ló ṣe máa ń ṣe báyìí? Ẹ́ kí ló dé gan-an?
Ah, èwo ni ṣó jẹ mí lówó ló ṣe?
Ìgbà tẹ́ ní ẹ ti pè lórí fóònù, kí ló ń ṣe Bísọ́lá báyìí? Àǹtí mi ò sí nílé, so bóyá kẹ́ check out.
Wá wá wá, kí ló ṣe ẹ́? Ṣé òun bá mi jẹ̀tà ilẹ̀ ni?
Ọ̀rọ̀.
Ìjà kọ́ lélẹ̀, I've warned you time without number pé kẹ́ má wá bíbá.
Wá, ó yá, yọ túpì kúrò lẹ́nu, má fi mí ta yín, o ti gbọ́? Èmi ń sọmọ tó lè fi ta yín. Gbogbo nǹkan nígbò mọ̀ mi ló ṣe ń rí mi ni, dá mi lóhùn.
Àǹtí má tiẹ̀ wá mọ̀ yín rí nǹkan, kí ló dé náà? Mo láǹtí mi ò sí nílé, ẹ wá máa lọ. Ẹ jáde kẹ́ wá máa lọ.
Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́, àǹtí ẹ̀gbọ́n ti sọ fún mi. Tí n bá ti wá sí mi kí n fún ẹ lówó àbí? Màá tọ́ bà pọ̀ sí for the first time, máa fún ẹ lówó.
No, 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 mi ò ní ìdòwò yín, ẹ keep owó yín kẹ́ dẹ̀ máa lọ.
Ó bàjẹ́ ṣá, ó bàjẹ́ jù.
Ṣé èmi ni mo rán yín kẹ́ má lówó lé yín ni? Ẹ̀hẹ́n, ẹ̀yin olóṣì kékèké.
Ah, ṣé wọn ò tó ẹ ara ni? But kí ló máa ń ṣe ẹ náà? Ẹ má ti.
Kí ló dé? Kí ló dé? Ah! Ó dẹ̀ wọnú ilé mi bẹ̀rẹ̀ sí ní pariwo.
Ẹ má bẹ̀rẹ̀ sàmì ìmọ̀ pé ẹ wà ń lé.
Ìgbà tó dẹ̀ tí mo pé mo wà lé ló tún wá kọ̀tínú pẹ̀lú ariwo. Irú ariwo òṣìwò nìyẹn ń lé ta ni?
No, mo ti dákẹ́ sà. Ẹ má bínú.
Gbóná ta làwọn? Kí lorúkọ tiẹ̀ náà?
Ẹ Alábí ni sà.
Alábí. Alábí Pasuma.
Rárá sà, Alábí Àjíbọ́lá lèmi ń jẹ́.
Ẹ ó jọ náà Jíbọ́lá Alábí Pasuma àbí?
Kẹ́rẹ́ máa wò sá o. Ṣẹ̀rẹ́ ọ̀hún tó bá ti ń jẹ́ orúkọ àlùbáríkà àbẹ́ tó bá ní àlùbáríkà lára, irú wọn bẹ́ẹ̀ ló máa ń mú kí n máa bá jẹ́ orúkọ papọ̀.
Olórin nìyẹn, kí ni iṣẹ́ tiẹ̀?
Ẹ fúbọ́là ni mi sà. Bẹ́ẹ̀.
Ok, pẹ̀lẹ́. Tálẹ̀ wá wá wá.
Ẹ Bísọ́lá ni mo bẹ̀rẹ̀ sà.
Ṣé o mọ̀ rí?
Mi ò mọ̀ rí o, daddy.
Wá, ìbáwọn ẹ̀ kó gbá fúbọ́ọ̀lù, ìbáwọn ẹ̀ kó gbá handball, wàhálà tiẹ̀ nìyẹn. Àwọn ọmọ ní kó má wá wọn wá mọ́. Èmi gan tí mo dẹ̀ jẹ́ bàbá wọn, mo ń sọ fún ẹ pé kó má wá àwọn ọmọ mi wá. Torí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ máa ń fi yarí ìṣètì báyìí nísìn, àwọn ọmọ rádaràda, àwọn pàmí nkú ọmọ. Ìwọ nu ìwà ọwọ́ yóò ń da. Ọmọ tó dẹ̀ sẹ́ kó ń bá jórúkọ yìí, ọmọ tèmi mọ̀ dáadáa ni, alálùbáríkà ọmọ ní tòótọ́. Kì í ṣe èèyàn bíi tiẹ̀ báyìí rárá. Òun ló sọ fún ẹ̀yàn má wà bímọ o, má wà àǹtí ẹ̀ wà mọ́. Ṣùgbọ́n àbògbọ̀.
Ah, tó yẹ pé ti.
Kó lè dà sọ́hun, kí ló dé? Ipa ni. Ah, ó má dùn mí pé gbogbo, ó má dùn mí pé àwọn ajá mi ti kú o.
Ẹ mo kò fẹ́ try láti sọ fún yín pé ká ní pé tí yẹn tẹ sọ yìí ni mo lè yọ kúrò, àti pé tẹ bá tẹ̀lé mi délé wa dáàdì, tẹ bá béèrè lọ́wọ́ màmí, wọ́n á jẹ́ kó yé yín pé mi ì ṣọmọ burúkú rárá àti rárá, àti pé tó máa bomi sí mi lẹ́nu, tó máa ní kí n má tú mi ní tú dànù until tó máa ní pé kí n tú. Tẹ bá sọ wá bí wọ́n lè dáadáa sà, wọ́n á jẹ́ kó yé yín pé mi ì ṣọmọ get outside, ọmọ get inside ni mi.
Ẹ tó bá délé yín ni kó máa wá gbogbo qualification yẹn fúnra ẹ. Nílé tiwa ń bí, ọmọ get outside ni ẹ, get out. Ṣùgbọ́n àbògbọ̀.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ sà.
Ẹ kọlu bọ́tà nínú ọgbà yìí.
Ẹ̀mí pé kí n bọ́tà.
A ní kó bọ́tà, ah, ikọ̀ mi wà bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ sà.
Ẹ kí lè o.
Ó lè burúkú, bó ṣe máa fẹ́ máa jórúkọ èèyàn gidi nìyẹn, bóyá ó lọ pààrọ̀ orúkọ níbẹ̀. Jíbọ́lá Àlàbí Pasuma. Èyí ọmọ tibí tó ń sọ tó ní òun jíbẹ̀ tó ní wọn jọ ń jórúkọ Jíbọ́lá Àlàbí Pasuma. Ọmọ dáadáa nìyẹn o. Ọmọ dáadáa tó bá gbọ́ gbogbo orin ẹ̀ ń gbòòrò, àwọn èèyàn máa ń kó jẹ ni.
Ẹ rojú ẹ̀ ní daddy.
Alágbára ni Mẹ̀sáyà mi o.
Ọba ńlá.
Àǹtí, ẹ wọlé.
Adáni má ṣe gbàgbé.
Káàbọ̀. Pẹ̀lẹ́ o. Ó pàdé ọmọkùnrin kan tó wá ẹ wá sìn.
Ah, mi ò pàdé anybody, ta nìyẹn daddy?
Ó pàdé ọmọkùnrin kan tó wá ẹ wá sìn tó lóun Àlàbí.
Oh, mi ì pàdé ẹ̀.
Báwo lọmọkùnrin náà ṣe jẹ́ sí ẹ? Dá mi lóhùn.
Ọ̀rẹ́ mi lásán ni.
Ọ̀rẹ́ ẹ lásán ni. Èmi mọ̀ pé kò lè jọ́ta ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó kíyèsí nǹkan kan. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ afẹ́ lọ́kọ àlọ́kọ òun ni ẹ̀gbọ́n ẹ?
Òkìgbà tó gba láìlẹ̀ lẹ́nìkan.
Ọ̀rọ̀ yẹn ti bọ́ mi lẹ́nu.
Anyway.
Bros, how far now?
Makazi ń tiẹ̀ jàre.
Ọjọ́ wo tẹ̀ ló fẹ́ blend? Ọjọ́ wo ló fẹ́ blend?
Blend. Oh, why you see crazy things, man? This was
My love, this is Naija. Anything goes in Naija.
Oh, one, one. Naija for real, abi?
Oh. Àbúrò ìbò ṣe bọ́ọ̀lù ẹnu mọ́tò tó ní get out of my way, get out of my way, you stupid, get out of my way. Gbogbo yẹn kọ́ wọ́n pé mo ní Amẹ́ríkà náà ti wá.
Come, yeah, jẹ́ kékeré kan yẹ. When you see crazy people with crazy ideas, you understand? You have only kan again, you can complain. Ìyẹn normal. Okay, wait.
Tí o bá ń ṣe dàpọ̀, mi ò lè wa mọ́tò bẹ́ẹ̀ mẹ́. Ṣé bóyá ń drive yẹn?
Wọ́n máa ti máa wà lára. Àbí kó tún dúró sáàrin títì gan-an, bus drivers ni kó tún máa gbé passenger láàrin títì, kó máa move. Ó bá hàn látẹ̀ní tí dọ̀là wọn tẹ̀ ní dẹ́ lò.
Ó mọ nǹkan tó yẹ kó ṣe fún wọn. Because lọ́hùn yẹn, tí yẹn bá ti ṣe bẹ́ẹ̀, psychiatric hospital.
Kọ́kọ́ wọn lọ.
Wọ́n á máa lọ máa test ẹ̀, á máa test wọn.
Àti ìyá ẹ̀ náà bá kú.
Báwo wà ní báyìí? Èmi náà kúkú dákẹ́. Gbogbo ibi tí mo mọ̀ pọ́n lè ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀ náà mo ti lọ. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà mọ̀yàn. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti jáde. Ẹ dẹ̀ mọ̀ pọ́nà lọ máa dájọ́ ẹ. Mọ́mì, Tókunbọ̀ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Ọkọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, mọ́mì.
Fọkàn balẹ̀, má kì í wọn kò ní ṣẹ̀wọ̀n.
Ọkọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Èmi náà ò dúró. Kí ni mo fẹ́ fi kún tí máa fi jókòó tí máa nọ́ọ̀sẹ̀ máa wòran? Mo ti káàkiri káàkiri, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fi ọkàn mi balẹ̀. Ọkàn tèmi náà balẹ̀ torí mo mọ̀ pé àkóbá àdàbà lélẹ̀ wọn parọ́ mọ́ wọn ni.
Tí mo fi pàdánù ìyàwó, tí mo fi pàdánù.
Daddy, ẹ̀yin náà ṣàrántí àwọn nǹkan tí pásítọ̀ sọ ní church tí mo dẹ̀ sọ fẹ́yìn náà.
Fọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì sílẹ̀. Bó ṣe wà, àwọn òjíṣẹ́ Ọlọ́run náà ń ṣayé tiwọn. Ẹ̀mí Kẹ́mi ti wọ̀jọ́ Ọlọ́run ní ìní tó jẹ́ pé àwa gan-an tó a rí báyìí, a sì ń bá wọn bẹ̀ lọ́hùn ni. Èyí tèmi sọ fún ẹ gẹ́gẹ́ bí bàbá tó bí ẹ, òun ni kó tẹ́tí kó gbọ́. Ọlọ́mọ púpọ̀ kò gbàdúrà kí kọ̀ọ̀kan sọnù nínú ẹ̀, ká má jẹ́ wá sọ pé èmi tó jẹ́ pé méjì péré lẹ́kùn lọ́wọ́ mi. Ṣé ẹ fẹ́ kí n pasán láyé ni? Tí mò ń bẹ́ẹ̀ sọ ni kó gbọ́ o. Tó bá dìdí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé yìí, kẹ́ ẹ máa take time o.
Ẹ wo, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo fẹ́ bẹ̀ yín kẹ́ bá mi bá àǹtí mi sọ̀rọ̀. Ṣé rí bọ̀bọ̀ àgbèrè tán tẹ̀lé yẹn? Mi ì like ẹ̀. Daddy ti bá wọn sọ, everybody ti bá wọn sọ, wọn ò dẹ̀ gbọ́. But bẹ́ ṣe close, bóyá tẹ bá bá wọn sọ, wọn máa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Wò Bọ́lá, tí máa ní pé ọ̀rẹ́ ò yé mi, bàbá ńlá rọ ni mò ń pa. Ṣùgbọ́n ẹlẹ́dàá ẹ̀ náà rí wípé mi lè bá Bísọ́lá sọ̀rọ̀ ju bí mo ṣe ń bá sọ̀rọ̀ lọ. Ọmọ ìyá mi gan, mi lè bá sọ ju bí mo ṣe ń bá sọ̀rọ̀. Ìwọ ṣàlè lápò ọlọ́yẹ̀ báyìí kí èèyàn kọ́rọ̀ sí nínú ẹ̀. Ìyẹn máa sọ náà ni mo dẹ̀ ń bá sọ. Wọ́n láfi dandan dandan Alábí àgbèrò yìí lòun máa fẹ́. Ẹ jẹ́ kó fẹ́ kó máa lọ, because mi ò bí wọ́n ṣe ń rọ́nà lẹ̀ tí wọ́n dàn tó ń tọ ẹgbó wo last time tí ọ̀bọ̀n ìdáná mọ̀ wà lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àtọwọ́ tó bá ti kú àlọ́ má ti bọ́ nínú kéèdì yẹn bẹ́ẹ̀ yẹn. Bísọ́lá wà okay now, ó fún ẹ̀ ní òun bá ti sẹ̀ dáàdi dẹ̀ wà okay, jẹ́ pé wọ́n ní owó lọ́wọ́. Àtẹ̀gbọ́n àwọn gẹ́ẹ̀sì wa tó pé torí ìjẹkújẹ owó ni máa fi ń tẹ̀lé àwọn àgbèrò, because wọ́n máa ń yàwó gan, máa ń ya pépà, because mo mọ̀ kan nínú wọn tó máa ń yàwó dáadáa, you understand? Ṣùgbọ́n èyí lówó tó nà èmi tó jẹ́ pé dáàdi mi ò lówó tó dáàdi yìí gan sef, mi lè ever fẹ́ bọ̀bọ̀ yẹn. Tó bá kówó lé, máa kówó orí ẹ̀ kú, máa ní kó máa bá ti ẹ̀ lọ ni. Ṣé èmi lọ.
Anyway, nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ sì máa bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, but ẹ jẹ́ ká fi yẹn kalẹ̀ náà. Ṣẹ́rí, there is one guy tó máa ń wá àǹtí mi wá, bọ̀bọ́ yẹn ó fine ju bọ̀bọ́ àgbèrò yẹn lọ, ó tún decent gan. Ah, bọ̀bọ́ yẹn tẹ́yìn gan bá rí irú ẹ̀ lẹ́ máa fi tọrọ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ. But àǹtí mi ò fojúlẹ̀, ẹ jọ̀ọ́.
Wo, kò lè gbọ́ ni, kò lè gbọ́ ni, kò lè gbọ́ ń jẹ́ kò lè ever gbọ́. Alábí àgbèrò ó ti kó sí lọ́pọlọ. Ọ̀hún tí tó bá sùn dáadáa, tó bá rò làákàyè ẹ̀, ọmọ ìyá ẹ̀ ni màá bá sọ, Ọlọ́run á jẹ́ ó gbọ́. Wo má tún máa rí alẹ́.
Ẹ ṣé kẹ́tọ́ fi ẹ.
Alágbára ni mẹsáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Ìwọ nílé ni ìwọ ní lánàá. Kí ló dé? Ọmọ pé táàtù ó yàtọ̀ sí union ni. Wọ́n ń ṣe union bóyá ń ṣe yìí nà. Èèyàn ṣàlẹ̀ mi sí lóṣòdì. Gbogbo àwọn ilé ìwọ̀n wọn ṣe kán tó dé ipò tán dé yẹn nà.
Ìyẹn lẹ̀, àwọn kan ti jagun rí sẹ́yìn gbà.
Kọ́ bá jagun, wọn jagun bí wọ́n ṣe ń jagun yìí. Ìfẹ́ tí mo ní sí ẹ ni o. Gbogbo ọ̀rọ̀ yìí ti sú mi nà. Ìwọ náà máa complain always. Kí ló dé?
Nǹkan tó ń tara sàn sí kò yé mi. Kí náà ní mo ṣe gangan? Torí kò yé mi, kò yé mi.
Jẹ́ n sọ nǹkan fún ẹ. Gbogbo wa tó ń wù káàkiri kò pí ẹ nà. You know láti máa protect àwọn passenger àti driver ni.
Ẹ gbogbo àwọn ruffians tó ń wù yìí kò lè make it anywhere now. Ẹ change now.
Ah, ọmọ mi ti mọ̀ yìí tó ń sọ. Ṣé ti kọ̀dọ́kítọ̀ tán níbi báwí? Ọmọ mi, ah, máa gbọ́ ọmọ tó fọ́ ni. Normal thing ni ẹ ti mọ ìtẹ́ ń fún wa. Àdẹ̀sí mo táwọn náà mú wọlé. Ó dáa, tó wá ti lọ ọwọ́ kan tó máa bọ̀, wọ́n máa fún wa ní báwa sí. Ó dẹ̀ dé nìyẹn, mo ní báwa sí mi dà. Ìṣẹ̀lẹ̀ kó fún mi báwa sí, ọmọ fún mi ṣáńdì straight ni. Wọ́n á pè wá orí ẹ̀ yí ni. Ó dẹ̀ pé mi fẹ́ gbọ́ kíyàn bú màmí. Lórí kò ní dá fún màmí nìyẹn. Tí màá kàn tọ́ bà pò báyìí, mo fún sáìsì ẹ̀ lọ́wọ́ kan, mo yọ́ fún ni.
Ṣé mo gbára kan tí mò ń sọ náà ni?
Mi lè bá wí ni.
Ta ló tún ní mọ́tò yìí?
Wọn ò ní fẹ́ kú, Ọlọ́run Lédùmarè. Ogún òkè láàgùn ó máa ń sun mi ni. Wèrè kan gbé mọ́ra ní támákì pé wá sáré fún mi mọ́tò ẹ̀ fẹ́ sáré dé ọ̀dọ̀ tèmi kan. Kò gbọ́dọ̀ máa ń kọ́kọ́rọ́ lẹ̀.
Sórí ara àwọn advice máa advice ẹ̀. Sórí you know ń ṣe tattoo now ẹ farabalẹ̀, fẹ́ kó farabalẹ̀ gbogbo ìgbà tó bá ṣe wọn ràn kó tó lè make ẹ̀ now.
Wo má jẹ́ ǹtẹ̀ ṣòro àwọn MC tó sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn kan ti ṣe léyìí rí, àwọn kókó sáré àwọn ti ṣe léyìí rí. Àmọ́ lọ́wọ́ yìí sìn gbogbo yẹn náà wà látara náà fight báyà sì kò ní símọ́. Òrùlé akọ̀nà lọ́hùn wà oní òun fẹ́ ká wà sọ̀rọ̀ ká wà sọ̀wọ́. Nígbà kan yàrá máa ń kíra wa tí wàá lè ní, àmọ́ sì kò sí yẹn mọ̀ kí sàmà pẹ̀lú respect ni àkànní gọ́ọ̀dì Ọlọ́run wà.
Alábí, ṣé gbogbo nǹkan tí mò ń sọ náà ni? Jẹ́ ó kù ní gbogbo wà báyìí náà. Sórí advice mo lè advice àbúrò mi àbọ̀mọ́ mi, mo advice ẹ̀. Gbogbo eléyìí ò ní.
Bàbá Gate man. Bọ́dọ̀mù. Ṣáà sọ fún mi pé gbogbo àwọn ọmọjọ yìí bò wá fún ike bá bá sí.
Ọmọjọ yíbò ó tó kọ̀ sí ẹ̀ Làbáyé kí ni tí o ní ká bá ọmọjọ yíbò sọ?
Daddy, ìjókòó mo ní pé kẹ́ wá jó ń bíbà yìí. Ọ̀rọ̀ ọmọjọ yíbò tí mo ní kẹ́ bá mi bá sọ ni mo wá mú wá bá yín. Daddy tí lọ́mọjọ yíbò kó lókè. Lókè wọn bá bá yín kẹ́ bá mi bá sọ̀rọ̀ bí ó máa jẹ́wọ́ fún yín táwọn parents ẹ̀ wà.
Daddy ti sọ bẹ́ẹ̀ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní kí n má jẹ́ kí ọ wọnú ọgbà ẹ̀ mọ́, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé ọmọ ń fún mi ní nǹkan tó pé máa wọlé báyìí yóò fún mi lóga ní ló jẹ́ kí n gbà á wọlé. Kí ló dé tó jẹ́ wípé wọ́n sọ fún ọ náà kò mú àwọn òbí ẹ wá?
Àbí.
Bàbá, bàbá, ṣe fẹ́ gbọ́ tèmi?
Mo fẹ́ gbọ́.
Ẹ̀yin gan-an ẹ̀ wá bá mi bá daddy sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ ṣe sùúrù díẹ̀ fún mi, lásìkò bá tó màá wá màá ṣàlàyé bó ṣe gbogbo ẹ̀ ṣe jẹ́ fún wọn.
Ọmọjọ yìí.
Bẹ́ẹ̀ni kan bá sọ wípé kì í ṣe òkú, bàlá ìbá bá láàárọ̀ ló pa òkú ní ẹ́, òkú ní ẹ́.
Ìjọba dé tàbí tó máa wọ̀ bí yín.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Àmọ́ ní sùúrù in December, àmọ́ ní sùúrù in January, àmọ́ ní sùúrù October. Àmọ́ ní sùúrù àbí ní sùúrù.
Bàbá!
Ẹ yàtọ̀ ẹ̀dẹ̀ bọ́dí, ẹ ayé ẹ̀dẹ̀ bọ́dí wo wàlẹ́ yìí tó yà wòlíì fún ọ. Ọ̀gá ti fún mi ní àṣọ.
Daddy, ẹ̀ ní sùúrù, ẹ máa nà.
Bàbá, ẹ ní sùúrù, bàbá.
Ẹ máa nà. Daddy, ẹ máa nà. Ẹ yẹ jáde jẹjẹ, ẹ máa nà.
Ẹni sùúrù bàbá, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́ lẹ́nu mi? Ẹ dẹ̀ fẹ́ máa wọn bí mi?
Mo fẹ́ mọ̀.
Ó dà máa sọ ọ́ sí. Ìyẹn tó kọ́.
Nígbà tó ti ọmọ pé ó sọ kí ló
Kí ló wá dá aláàmú láti jọ ìfún?
Sọ.
Màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín sí.
Ọ sọ fún mi.
Ẹ.
Yóò rántí ẹ, kó gbàgbé rẹ, kó gbàgbé rẹ o, kó gbàgbé rẹ, kó gbàgbé rẹ.
Ìjàyà báwo? Daddy ló sọ pé àwọn fẹ́ rí ẹ náà.
Ẹ mi gbọ́ Yorùbá.
Mi ò yẹ ní pé ìjàyà, daddy ló sọ pé àwọn fẹ́ rí ẹ.
Ah, ẹ ṣùgbọ́n gbọ́ tèmi, my dear, sórí tó sọ ń sìn yẹn, tó sọ last yẹn, kò ní lè possible. Ah, ìrọ̀rọ̀ kò lè possible láéláé. Reason ni pé o fẹ́ try bí daddy ń ṣe lé mi síta ní last time tí mo wá síbí. Ẹsẹ̀ mi ò balẹ̀, ẹsẹ̀ mi ń kàn mí nípa kọ̀ lọ báyìí ni. Àwọn ọ̀rọ̀ tí mi gbọ́ rí láyé mi tí màmí gan sọ sí mi rí níjọ́ tí mo wá síbí last, mo gbọ́ lẹ́nu daddy yẹn.
That was then. Alábí mi, mo ti bá daddy sọ̀rọ̀, mo ti bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ti gbọ́. Àwọn ló ní kí n pè é wá pé àwọn fẹ́ meet ẹ personally. Even gan wọ́n wà eager láti rí ẹ.
Ah, irọ́, ok, jẹ́ ká ṣe báyìí. Sọ fún mi nígbà tó pè mí pé network ò jẹ́ kí aago mi lọ rárá àti rárá. Bóyá máa padà lọ sílé ńsìn, máa lọ compose ara mi, because bóyá pè mí àyà mi já. Ẹ ò fẹ́ mọ ibi tí mo wà, mo kàn sáré bọ̀ ni.
No, daddy ti ń dúró díẹ̀, wọ́n fẹ́ rí ẹ. A jọ ń lọ sínú ilé ní, jẹ́ á lọ.
Ok, èmi náà ti wá bọ́ọ̀lù báyìí. Bóyá wà ní ṣùwájú, máa tẹ̀lé ẹ lẹ́yìn. Jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Àlàbí mi, why now? Jẹ́ ká lọ now, kò sí nǹkan kan.
Bísọ́lá, mo mọ daddy yín kó tó dé. Ah, ló dá níṣe wájú.
Jẹ́ à lọ, jẹ́ à
Mo ti gbọ́ níṣó. Hey, ṣé ó dàbọ̀ ọ̀rọ̀ àjà tó fẹ́ wọlé tẹ̀?
Bá àjọṣepọ̀ yìí ẹ ti ń bá bọ̀ sí ó tójọ́ mẹ́ta. Ṣé mo purọ́ ni?
Bẹ́ẹ̀ ni, daddy.
Ọwọ́ ti wọwọ́. Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì lẹ ríra yín. Tèmi bá dẹ̀ sọ ẹ́ pé mo fẹ́ fún ẹ lọ́mọ, ìwọ gan kọ́ lèmi fẹ́ fún lọ́mọ. So àwọn mi tó bá lè mú àwọn òbí ẹ wá kí n fojú kọ àwọn òbí ẹ. Ẹ̀yin méjèèjì lẹ́yìn ríra yín lẹ sọ pé ẹ fẹ́ fẹ́ra yín àbẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n tí ẹbí bá fẹ́ di ẹyọ kan, ó di dandan ká mọ ọ̀tún ká mọ òsì. Mo fẹ́ mọ àwọn òbí ẹ.
Kò sí rọ́ńbẹ̀ sir, you are right. Daddy, ṣe rí nǹkan tí ẹbí mi lè rẹ̀, mo gbọ́ tí ń àti pé ó yé mi kéèké. Pàápàá jùlọ, ìbànújẹ́ ló jẹ́ fún mi. Ó tún wá jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Daddy, ṣe rí kí omi tútù kó tó domi gbígbóná, ọmọ aráyé ló lè sọ.
Ọmọ àgbà ni ẹ́, ó dẹ̀ ní làákàyè. Ọlọ́run á fún wa ṣe. Èmi ń retí ọjọ́ yẹn.
Ẹ ṣé sir.
Alágbára ni Mèsáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Àǹtí, ẹ kú jókòó. Yes, ma. Yes.
Ṣé ẹ bínú nǹkan tá a fi ṣe yín lálejò ṣá?
Rárá tó.
Ẹ má bínú, àwọn ò ní pẹ́ dé ṣe o.
Ok, ẹ ṣé ma. Ẹ ṣeun gan.
Alágbára ni Mèsáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Time ti lọ gan. 9:30.
Alágbára ni Mèsáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Ológo dídán ọba òkè táyé wà ní.
Ọba ńlá.
Bọ́lá Àlàbí. Ẹ mo ṣì ń dúró dè yín lé. Ẹ wá go ní time ti lọ. Almost 9:30 la wà báyìí. Kì í ṣì dúró. Dá mo ń dúró. Mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Mi ò bínú. Ẹ má pẹ́ o. Good.
Àǹtí, àǹtí, ẹ ti ń sùn. 10, 11 gan ti fẹ́ lọ. Mo dẹ̀ ti arrange ibi tẹ̀ máa sùn sí torí ilẹ̀ ti ṣú.
Àǹtí, ẹ ṣeun gan-an. Mo ti pè wọ́n o. Time tí mo dẹ̀ pè wọ́n yẹn, 9:30 ni mo pè wọ́n, láwọn ò ní pẹ́ dé.
Ilẹ̀ ti ṣú náà.
This to 11. Good. Ẹ wo.
Okay.
Ṣé mo lè bí change ṣá?
Ẹ má worry, tó bá ti yá yín.
Ok, máa bá yín.
Bisola, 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 stop, stop, Bisola.
Ọlọ́run máa ń rí ọ. Ó bẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ọlọ́run máa ń wò ọ́. Ohun tá a bá fò ní ṣe, a ó kẹsàn rẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀san ògbógbò. Ẹ̀san ake dandan. Ṣèkàṣèkà wọ́n gbàgbé àjọbí. Adánilóró gbàgbé ọ̀la.
Ibi tí a wí ìfẹ́ ládé. Ìwọ ló ń dà mí láàmú láti jọ ẹ̀ ló ń jẹ́ lẹ́nu. Ó ní fẹ́ mẹ́yẹ tó ṣu mí. Àmì ó ní fẹ́ mọ̀ ọ́ parent mi. Ibẹ̀ ládé yìí o. Wàá kàn ṣoore kan fún mi. Wàá fún mi ìṣẹ́jú kan kí n fi pọn òbí mi jáde. Lẹ́yìn náà, you are welcome. All right. Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Abákúdá ayá lọmọkùnrin ni. Ah, máa gbàdúrà sí Olúwa lágbára, má jẹ́ kí àlá kó ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí. Ní agbára lọ́run, àlá kó ṣẹlẹ̀ àwọn ọmọ mi kọ́kọ́ lórí lórúkọ Jésù.
Ó bẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ọlọ́run máa ń wò ọ́. Ohun tá a bá fò ní ṣe, a ó kẹsàn rẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀san ògbógbò. Ẹ̀san ake dandan.
Báwo ni? Ṣé mo bá sister jà?
Ah no, wọ́n ti jáde.
Ìgbà wo ló jáde?
Kò tí pẹ́ ń sìn.
Bọ́ mo sì bá sọ̀rọ̀ lórí fóònù kí n tó máa bọ̀ sí i, ó lóun wà nílé.
Bóyá wọ́n ti gbàgbé, wọ́n ti jáde.
Anyway, tó bá dé ṣáà bá mi sọ pé mo check ẹ̀.
All right. But ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ fún mi ní one minute.
Bọ̀ ṣé kò sí nǹkan kan ṣá?
No, kò lè, mo kàn fẹ́ rí yín ni. Ó wà very important.
Alright, kò sí wàhálà.
Okay. Ẹ jọ̀ọ́, ẹ dúró, daddy wà nílé, ẹ jẹ́ kí n gbé chair.
Okay, daddy wà nílé.
Yeah. Bọ́dá Akin, ẹ má bínú, mo kàn ní kí n béèrè pé báwo ni ẹ̀yin àti sister mi ṣe pàdé yín.
Anyway, bá ṣe ń béèrè náà nìyẹn. Kò tí pẹ́ náà tí mo meet sister ẹ̀. Mo ń bọ̀ láti ibi iṣẹ́ ń jọ yẹn ni, but it was very late, ilẹ̀ ti ṣú gan. So ibi tí mo gbà, òun nìkan mo rí tó ń dá mọ́tò dúró. Then mo rí mọ́tò ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ títì. Mo ti kọjá because mo ti fi pa àwọn ọmọ aṣẹ́wó yẹn ni. So later mo wá rí pé mọ́tò tó tún ń bọ̀ lẹ́yìn ó tún juwọ́ sí, mo wá turn pé bí ó lè need help. So ìgbà tí màá dọ́dọ̀ ẹ̀, mo ṣáà rí pé mọ́tò ẹ̀ bàjẹ́ ńjọ́ yẹn ni. So ó ṣáà ní òun tí ń pe mechanic òun pé nọ́mbà ẹ̀ ò lọ. I try nọ́mbà mechanic ńjọ́ yẹn, kò wọlé. So mo ṣe ní ìwẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe, ó ní láti lock mọ́tò náà ni. So mo ṣe gbé wálé láti ìgbà yẹn ni. So àti ìgbà yẹn, no, I exchange number ìgbà yẹn, a máa ń pera. Ìgbà yẹn náà ni mo ti ní interest nínú ẹ̀ gan because ó jẹ́ ẹni tó jẹ́ pé ìwà ìrẹ̀lẹ̀ tó ní yẹn ó máa ń, because mo ti ń wá ọmọ tó jẹ́ pé ó ní irú ìwà ìrẹ̀lẹ̀ tó ní yẹn. So mo dẹ̀ ti ní interest gan, mo really like ẹ̀ gan. But kò fún mi ní audience rárá rárá kí n tiẹ̀, I mean, explain feelings mi fún. So last time tí mo wá bó tẹ̀ ṣe attend sí mi náà, kò kú bí mi nínú torí èmi mò ń wá nǹkan. You understand? So bá ṣe pàdé ojú yẹn náà lọ.
Yeah, okay ṣá. Anyway, nǹkan tí mo kàn ní kí n béèrè lọ́wọ́ yín náà nìyẹn. But ẹ mọ̀ àwọn obìnrin, ìgbà míì tá bá tiẹ̀ fẹ́ gbà fọkùnrin gan, fẹ́ máa ṣe bákan kẹ́ má lọ máa rò bóyá cheap.
Ah, ẹ kò ní rẹ̀ mí because kó má bàa pẹ́ náà ni, kò gbọ́dọ̀ pẹ́. You understand? But favour kan ni màá fẹ́ kó ṣe fún mi.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, because mo ṣe ń rí ọ̀rẹ́ pé ìwà tàǹtí ẹ̀ close gan. Jọ̀ọ́ bá mi bá àǹtí ẹ̀ sọ̀rọ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi bá sọ̀rọ̀. Tó bá yẹ pé nǹkan yẹn nìkan ló lè ṣe fún mi, mẹ́ inú mi á dùn gan.
Ṣé rí, nǹkan tí màá sọ fún yín ni pé ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Tó bá yẹ pé ẹ̀yin ni Ọlọ́run yàn fún àǹtí mi, Ọlọ́run máa ṣe láìpẹ́ láì jìnnà tó dẹ̀ máa bọ́ sí.
I don't know. Mi ò mọ̀ mo ṣe lè hide.
Baby, kí ni kí n get fún ẹ bíbá?
Alágara
Oh my dear, mo wà okay.
O sure?
Bọ́ síbí ká sọ̀rọ̀, ta ni mo wà alright sí ẹ.
Alright.
Baby, ṣùgbọ́n nǹkan tí mo ń rò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ pé tí n bá fi lè díjú báyìí, ìwọ ni máa rí. Tí n bá lajú mi, ìwọ ni máa rí. Ó tún àwọn tó fọ́ ni. Tó bá pé oorun gbé mi lọ fẹ́rẹ́fẹ́ báyìí, tí màá máa tají lásán, màá kọ́ pé mo ti bẹ ẹlẹ́gbẹ̀ẹ́ mi ni. Meanwhile, o ò sí lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé mo tó fọ́ ni?
Kí ló fọ́ ni?
Àṣé mo ń lálàá ni.
Ṣé o mọ ìtumọ̀ àwọn signs tó ń rí yẹn? Ó mean pé ká ṣe pápá Pasuma lè wà lẹ́gbẹ̀ẹ́ always for real.
Anyway, ṣojú àwọn tó fọ́ ni.
Kí ni?
Kí n má parọ́ fún ẹ. Baby, I love you so much.
I love you so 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 much.
Ẹni tí mo fẹ́ràn jù láyé mi, màmá tó bí mi lọ́mọ ni. Gbogbo ayé ló bá mi mọ̀ pé ah, ọmọ yìí fẹ́ràn màmá ẹ̀ jù. Mo ṣe wá fẹ́ràn màmá mi tó. Lọ́wọ́ ẹ̀ ń sìn, tí màmá mi bá pè pé hello Ajíbọ́lá mi ò, kíbi tó bá wà báyìí má bọ̀. Màá purọ́ fún mọ́ sí mi pé kò sí mọ́tò lérí àyè tí màá fi dọ́dọ̀ wọn. Àmọ́ tí ìwọ bá wá pè mí pé ah, Ajíbọ́lá mi ò, olówó orí tèmi nìkan o, máa bọ̀ báyìí mo fẹ́ rí ẹ. O pé màá rí mọ́tò dọ́dọ̀ tiẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé tí màámi bá pè mí, tí òun náà bá pè mí, ìwọ ni màá kọ́ dá lóhùn kí tó dá màmí lóhùn.
O sure?
Tètò.
Thank you.
Baby, ṣùgbọ́n kan díjú ó ní nǹkan tí mo fẹ́ fún ẹ.
Àǹtí mi, ẹ kú.
Ari.
Daddy, ẹ káàbọ̀ sà.
Alábí. Àyà máa kọ ẹ o. Irú pálapàla ò lélẹ̀, Bísọ́lá.
Sá.
Ó dáa, mo mọ tí mo máa ṣe fún ẹ. Alábí o.
Sir.
Ṣé o mọ̀ pé sí ẹ fẹ́ bẹ̀rẹ̀ o?
Sir.
O gbójúgbáyà, o wọnú ilé, o wá ń rún ọmọ mọ́ríṣíà. Máa wọlé iná. Oníranù, onínàbì. Sórí gbogbo chance tí mò ń fún ẹnu lè máa withdraw ẹ̀. Mo sọ fún ẹ pé kó mú àwọn òbí ẹ wá, ò yí mi báyìí, ò yí mi báyìí, ò yí mi báyìí, ò fẹ́ mú àwọn òbí ẹ wá. O tún wá ní confidence, ògbójúgbáyà. Ah, ṣọlá èèyàn ọmọ arábá ń bí ẹ máa yá wéré o. Kí arábá ń bí nìwọ̀n lọ. Ó dáa, látẹ̀ni lọ, mo pa láṣẹ ni, má dénú lé mọ́. Jọ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ tó yẹ, Ọlọ́run mo fi bẹ̀. Mo dẹ̀ tún sọ fún ẹ nípa yarí etí ẹ yìí. Olóòní gbọ́, má wà bímọ o, má wà bímọ.
Daddy.
Kí ni? Mo ní kí èèyàn má wà bímọ. Tó o bá lè má wọn òbí ẹ wá, má wà bímọ. What's that?
Daddy, ó ní ọkàn tó ń dùn mí lọ́kàn látijọ́ ẹ̀. Ètò ẹ̀rù jẹ́ kí n tí mọ́ òbí mu àbáyín ni mo fi ń yí yín báyìí tí mo yí yín báyìí tẹ̀ sọ yẹn. Daddy, nǹkan tí mo sì mi sọ fún mi ni wípé nígbà tí mo wà kékeré, wọ́n ní mo tẹ̀lé daddy mi lọ sí palace.
Ẹ̀yìn ó wá kú kinní kan o. Ṣé o mọ̀ pé ẹni tí ó bá jọba ìlú wa yìí, ó gbọ́dọ̀ jáfáfáfá lẹ́nu, kó mọ ojú ìwé, kó tún mẹ́ẹ̀dì ìwé, kó ka nǹkan tí ń jẹ́ páálí ìwé? Ṣé àbúrò rẹ mọ̀wé? Ọmọwé.
Ọmọ náà mọ̀. Ó ṣeé ṣe kípàdé àwọn lọ́balọ́ba wáyé lókè òkun. Tó bá lọ, òun lọ́mọ̀nà àbẹ̀ ní ọmọ bẹ̀. Ó pé èbó ẹ̀dí òní mọ̀fẹ́ ọ̀jẹ̀ lédè.
Adékànbí, wọ́n lọ mọ̀wé. Ọjà tó bá wá mọ̀wé, ìbéèrè mẹ́ta kan wà tí wọ́n fi èdè ìbò béèrè lọ́wọ́ rẹ. Kọ́ ọ dá mi lóhùn, bọ́ọ̀ bá ti dá mi lóhùn, ọ̀gbọ́ àbúrò rẹ̀ ìjọba o. Aláwọ̀kọ́ rèé, who am I?
You say you speak, shall I say wrong English or something?
Ọgbà ọgbà Lukosi ọgbà Ọmọ ọgbà ọgbà rẹ.
ọgbà. Ẹ ìkànnù.
Ẹ ọgbà.
It's alright, mo ń gbọ́.
Ẹ ọkọ ẹyọ kan. We say very say come. Kásábò mọ́lẹ̀.
Ìbò tí yín ti tún le jù.
Kásábò mọ́lẹ̀ ọgbà ẹ̀yìn ọ̀dà nígbà tó ti wá mọ̀ yìí, ó ti jọba. Ó ti jọba nítorí ọmọ ojú ìwé, ó tún mọ páálí ìwé, kò sí wàhálà ìjọba ẹ̀yìn ó tún kù o. Ẹni tí ó bá jọba ìlú yìí, ó ń láti ní ọmọ kan tí ó jẹ́ olùtọ̀nà fún un.
Mo ti sàlẹ̀.
Ọlọ́gbà yìí rọgbà yìí mi ká, ọlọ́gbà yìí rọgbà yìí mi ká, iná gbági tútù mú, mo jí mo mú ọ̀rọ̀ ogun bẹnu, mo fò ògùn bí lọ́lá ogun lè rí ọ̀rọ̀ wò, orí tẹ́ bá rú mẹ́jẹ̀ rẹ rún, òdomudomu kílódò, ìjímèrè máa bọ̀ bọ́, òrùn ní bàbá gbẹdògbẹdò, ọ̀jìnpa ní bàbá ọ̀fẹ́gẹ́ láàlà, ewé domi, ìrà dọ́gọ̀dọ̀, àbàtà níjẹ́rà. Àwọn ẹ̀yìn èèyàn mi sẹ́yìn gẹ́gẹ́ bí ẹ ti mọ àṣà ìdílé wa yìí, yí pé ẹnikẹ́ni tó bá fẹ́ gorí oyè, ọmọ rẹ̀ ní ó ṣe atọ́nà rẹ̀ dágbére. Àìdẹ́gànbí oyè tó fẹ́ jẹ ìkò tí kàn ó, oyè ẹ̀gbọ́n rẹ̀ Adérọ́pò ni, ṣùgbọ́n Adérọ́pò ẹ̀gbọ́n rẹ̀ wò yí pé ibi gíga là ń bọ́jọ́, ẹgbẹ́ gẹ́rẹ́ ńlá sùn àgbà ìgúnnukó ńlá lásọ gíga iná ṣe pé kọ́ ọ jẹ́. Mo ti wá rúbọ egúngún àti gbé fún egúngún lé, àti rúbọ òòṣà ọjà àti gbé fún òòṣà ọjà, àti rúbọ olúbọ̀bọ̀ tí rìbọ̀ tí ń ṣe bàbá ẹnu ẹnu ò ní pa wá o. Ihun tó wá kù ní pé ká ní ọládé ilé kún ńlá wá wà yìí o, kọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá wo ẹdúró re, nítorí pé béèyàn bá wọlé kú yóò pàkú mọ́, ìtí ò bá pàkú mọ́ yóò dolú ètùtù ń mọ̀ òun èdè. Ọ̀ká ní bẹ lọ́nà ẹ̀ kárí wọnú o, àwọn ní bẹ lọ́nà ẹ̀ tún wọ́n ràn wọ́n, bùtúbùtù ní bẹ lọ́nà ó yẹ bí dànù. Ọ̀gbẹ̀rí bọ́tà ń pa kòtẹ́jì ọgbẹ̀ tójú bọ̀ wọ́n wo, ẹsẹ̀ rẹ̀ kọ́kọ́, etí rẹ̀ kọ́ di ọ̀yì. Bàtà bọ́ọ̀lù ẹni arúgbó, omi dẹ́fọwọ́ kò farapa. Ẹyẹ wo, ọ̀fọ̀ ti ṣẹ̀ nígboro, ọ̀pá lẹ́dì ti fi ẹ̀gbẹ́ lélẹ̀. Bàtà bọ́ọ̀lù nídìí arúgbó, omi dán fọwọ́ kò farapa o. Ẹ má tàwa mọ́mọ́ wọ gbọ́dọ̀ pé ká ìjọlúwàwọ̀ ọmọ òun wá fi ọwọ́ kọ́ ìkòkò múlẹ̀, ó sì gbé gbùrù gàjà. Èmi lè fi àṣẹ sí. Yánni yánná ni mímọ kun náà lẹ́sìn mo bá dàgbà gomi òsì tẹ́lẹ̀ nígbà dàmú ògùn. Omi ńláńlá là ń bá lójú ẹgbẹ́rẹ́, àbàtà ńláńlá là ń péjọ àfàyàfà, iná díẹ̀ fún wọn rán wọn nígbà tó lọ sàbò níná. Wọ́n ní bàbá lọ, omi lọkọ iná, iná dáhùn. Ó ní tómi bá ti kú òlókè pẹ̀, bó bá bọ́ sí gẹ́gẹ́rẹ́ òfurufú, òun ó jọ gbẹ. Ẹ̀yin èèyàn mi, igbó ọ̀rọ̀ ti rí báyìí. Ṣé mo pé ọmọ àjàlá kò ní yàrá?
Ọmọ tí ẹyà bá bí ẹyà ní ọjọ́.
Ṣọ́bí ní kéré ẹ̀bọ̀, ilẹ̀ ní kéré òjò, gbàgẹ̀rẹ̀ ní kéré náà, igi wọn pa gbogbo ọmọ aráalé ẹwà pé lẹ́sìn kan ẹnu ẹ̀ lọ́wọ́.
Ṣé kí n dìde mi ìráyè gbogbo ilé ìjà?
Mò ń bọ̀, jẹ́ n rí àwọn.
Ẹ wo, bọ̀dá, jẹ́ kí n sọ kí kan fún yín, ó ti clear sí mi, mo mọ politics dem play. Ẹ gbọ́, àjẹjẹ mo rẹ̀ yes.
Kì í sọ̀rọ̀ kílíà o, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ilé o, ó le jù bá a ṣe ń rò lọ. Ṣé má parọ́ fún ọ? Wo kókó ẹ̀kọ́ tó ń gbóhùn ara ẹ̀kọ́ nísìnyí. Kì í wá jẹ́kọ̀ọ́ gbayì lọ́dọ̀ ẹni tí mú. O rí kókó yán ara aṣu náà ni o. Kì í forí yìn fẹ́ ni ó gún yán fún ni jẹ, ọmọ tó mú wà ò forí yìn fún wa o.
Má jẹ́ ń parọ́ fún ọmọ àlè pọ́nbélé lọmọ tó mú wa.
Problem ló máa ń jẹ́ fún yàn tí wọ́n bá ti mix mọ́ àwọn bunch of illiterates. Yes, I was this.
Wo Adékànmí bí Adétọ́mọ̀ mọ̀kànmí tí mo bí, ọmọ ọlá ni ọ, ilé ọlá ló ti jáde. Adérọ́pò lèmi jẹ́. Bírú ọmọ yìí bá ṣètùtù, tírú rẹ bá gborí oyè wà láyé ìlú yìí ò lè rojú. Ṣé má parọ́ fún ọ? Ọmọ àlè lọmọ yìí. Tẹ ìyàwó ẹnu bọ̀ bá délé dáadáa, tẹ́ nú níbi ó ti gbé wá. Àwọn ọ̀fẹ́ ọmọ ọkọ ìṣe bó ṣe ṣe, ìwọ náà lè wẹ̀yìn. Ọmọ ti dákẹ́. Ọmọ lọ́nà lẹ́wọ̀n, ọmọ ọkọ ìṣe bó ṣe ṣe.
Ṣe rí gbogbo rubbish tí màá yẹn sọ gan, ṣé kò lè pa ọmọ dànù fún yàn ni? Èmi kan tí mo jágbàlagbà, mo mọ bára mi ṣe ń ṣe pẹ̀lú gbogbo trash tó ń sọ yẹn. Yeah.
Sọmọdé ni ọ ni ìwé wọn fẹ́ kí ìwé ó dí ọ lójú, ká má mọ̀ sí ohun àṣà wa kò kéré. Àbọ̀ ọ̀gbọ́ lóòótọ́ ló ìpele, ṣùgbọ́n bá a ṣe é ṣe nù láyé Olúgbọ́n, bí wọ́n ṣe é ṣe nù láyé Àjèrò, bí wọ́n ṣe é ṣe láti gbà wá sẹ́nu, wọ́n ṣe é ní ìsìn ó yí àwa lọ, ó yóò sì gbọ́dọ̀ mú lé bàbá tèmi níbi àti rọmọ mi ìtọ́jú ọmọ ọkọ lè mímọ́ tèmi ojú bẹ́ẹ̀ lọ.
Àjọ meet for February, right? Mi travel. Yes, mi travel. Ẹ̀yin yẹn ni mi travel now. Kí n tó padà dé pàápàá ni mi, yes, now November.
Èéfín ńlá ni ọmọ tó ṣàtọ́nà ọba tó wá fọ̀sánlẹ̀ tó kú.
Ọpẹ́ tó kú.
Ẹ̀rọ Ọlọ́run bá mi.
Ọmọ àlè kò ní ṣàtọ́nà ọba.
Ọmọ àlè.
Ọmọ pé dálẹ̀ náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó náà ó wá sínú ìlú yìí, ọmọ àlè kò sì ní ìjọba lé a lórí.
Ọmọ àlè. Ó ga ọ. Wọ́n níbi tẹni kò bàbá dì.
Èmi rí ọ ná.
Tẹni kò dá.
Wọ́n á fìkàlẹ̀ sí i, fìkàlẹ̀ sí i.
Sórí tó ṣẹlẹ̀ nígbà tí àbúrò rí òjòyè ní tí ó ṣẹlẹ̀ rí ni o. Láti gbà wáṣẹ̀ tí wọ́n ti dẹ ìlú wa Ẹ̀dó, wọn ò mú ọmọ wá wípé kí wọ́n gbé adélé bàbá rẹ̀ lórí, kọ́ wọn ní ó sì àwa dé ibi tí ó ti bá délé kó sì aṣubú lulẹ̀ pí, ká tí wọ́n gbọ́ wípé ọmọ náà tún jí tó bá kú báyìí ọgbọ̀n lọ ni.
Adérọ́pò, irú eléyìí tó ṣẹlẹ̀ ní ibí yìí nì kò ṣẹlẹ̀ rí látìgbà tí àwọn baba ńlá baba yín ti ń joyè. Irú ò ṣẹlẹ̀ rí o, kò ṣẹlẹ̀ rí rárá.
Fún mi lọ́mọ, fún mi gbàgbé.
Ẹ̀yin olóyè, ẹ ǹlẹ́, ẹ sì kú wa tó tónu, ọyá fìkàlẹ̀ síbẹ̀ ń.
Ọmọ máa bọ̀ ní.
Tí ẹ bá decide láì ọkọ, look, you need to change. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí wọ aṣọ gidi instead pàǹtí tẹ̀ ń kó kọ́ra káàkiri. Yes, ìgbà yẹn ni mo rò pé ẹ̀ ń láti ní ìlàkàyè, bóyá ọpọlọ yẹn á bẹ̀rẹ̀ sí function dáadáa ńgbà yẹn. Yeah. Ẹ rí, ẹ̀yin lẹ rí pé ọmọ àlè lọmọ yẹn. Ok, mi ti agree later náà, àbí? Yeah. Now èmi dẹ̀ ti lọ confirm yẹn, mo dẹ̀ ti agree pẹ̀lú wípé ọmọ àlè ni. Ẹ jẹ́ kí n mú ọmọ yìí lọ fún màmá ẹ̀.
Ọmọ ilé ìpè àjọbọ ọbọ ọgbọn bọmọlé ọkọ ẹ wò mí, má jẹ́ wọn sọ alẹ́ nù. Èmi ò fẹ́ kó yé ilé bàbá wọ́ bọ́ọ̀lé bàbá ẹlòmíì. Bí wọ́n ṣe wí tiẹ̀ hùn, ẹ̀jẹ̀ àgbàgbé pé Ọlọ́run ò fi rí bẹ́ẹ̀.
Ọ̀dà mi, ọmọ bàbá kò ní sọ fún yín. Lẹ́yìn tí àwọn ti confirm pé ọmọ àlè ọmọ yìí yẹn, èmi fúnra ra mi, èmi pẹ̀lú ẹ̀ mo mú lọ sí hospital kó tó di pé mo mú padà wá síbí báyìí nígbà tó ń ná nì rẹ̀.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Kò jù bẹ́ẹ̀ lọ. Mo yẹ ẹ̀yẹ wa. Kí ni mo wí?
Ẹni kí ló máa lọ.
Ẹ mú ya ẹ̀yẹ wa. Tó o bá ti ṣe yẹn, má wọnú ilé ìmọ̀ ìta báyìí.
Màá ṣe sá. Bọ́ á tó ọ̀tún là kí n torí wọn.
One, two, three, go. Mú yẹ wa, mo wí, bọ́ta.
Reason tí mo sọ pé àtọ̀tún là ni pé Abẹ́òkúta náà ń gbé.
Níbo lẹ́gbàá?
Abẹ́òkúta náà ń gbé.
Ẹ̀hún ìbá gbé, ìbá máa gbé lóṣì ẹlẹ̀, mú yẹ wa.
Ọba tó kò ní kò ń ṣóṣe ẹlẹ̀.
Ìwọ wà ní kó gbé lóṣì ẹlẹ̀. Gbé balẹ̀ gbé lóṣì ẹlẹ̀ kó lọ gbé lágọ̀ọ́ ọkà. Má wà bímọ.
Ẹ kí n tó lè lọ sọ́dọ̀ wọn àtò weekend tó.
Ìgbà tó bá wùn ẹni kó lọ, mo ṣàfẹ́ rí ìyá ẹ kó tó lè kọ̀tínú pẹ̀lú ọmọ mi.
Abẹ́òkúta ni wọ́n wà.
Àní mo fẹ́ rí ìyá ẹ, à kí ló dé?
Mo ti gbọ́ sàn, màá ṣe nǹkan tẹ́ fẹ́.
Kí ló dé tó kù? Máa lọ.
Daddy.
Baby.
Ọ̀nà kọ́ yìí.
Daddy.
Tọ́lá ní dídé kó máa lọ. Mo ní kó wọlé lọ.
Ó bẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde.
Iwájú. Ẹ̀san ògbóògùn o. Ẹ̀san ake dandan.
Ọba tọkùnrin ń pè, ọba tóbìnrin ń pè, wá gbàdúrà tèmi náà, wá kọ́ mi mọ̀ ṣe, wá ṣamọ̀nà mi. Bàbá tí mo gbọ́njú mọ̀ gẹ́gẹ́ bí òbí tó bí mi, ọ̀sán kan òru kan ló lé mi àtìyá mi jáde lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀. Bàbá Bísọ́lá tún ti fà á kíkọ́rí báyìí pé àfi tí n bá lọ mú àwọn òbí mi wá lòun ò tó fi ọmọ fún mi. Ọlọ́run o, ibo là á yójú sí, ta là á ké pè bí kò ṣe ìwọ Ọlọ́run? Ìwọ Ọlọ́run, wá kọ́ mi mọ̀ ṣe, wá ṣamọ̀nà mi. Ìyá tí mo ti lérí pé mi ò ní bá ṣe, ìyá tó ṣì mí lọ́nà láàárọ̀ kùtùkùtù ọjọ́ mi, òun náà ni bàbá Bísọ́lá tún ní kí n lọ mú wá gẹ́gẹ́ bí òbí tó bí mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ Bísọ́lá. Òun náà bàbá òun náà àwọn òbí ẹ̀ fà kíkọ́rí báyìí pé àfi tí n bá lọ mú ìyá mi wá làwọn ò tó fọmọ fún mi.
Alágbára ni Mẹ̀sáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Alágbára ni.
Ṣé ń wò mí níran ni? Ọ̀rọ̀ ayé mi ti sú mi, àáfà. Kí ni ká sì gbọ́ wípé mo lóyún fàfẹ́sọ́nà ọ̀rẹ́ mi? Àáfà, aráalé ló máa mọ̀ sàmódì wèrè báyìí lára ta máa pè fún yàn. Kí n tó dọ́dọ̀ yín báyìí, hospital mo ti ń bọ̀, wọ́n lóyún ò ṣeé ṣẹ́. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Mi ì lè sọ fún yàn kan gbọ́.
Bukola.
Àáfà.
Oyún yẹn ò lè ṣeéṣe.
Ẹ.
Torí gbogbo nǹkan láyé yìí sábàbí ni. Ṣé orí gẹ́rẹ́ tó kúrò lọ́dọ̀ mi ní àná ni mo gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ ẹ̀. Mo ṣe àwọn àdúrà kan. Nǹkan tí wọ́n dẹ̀ fi ń wọ̀n mí nínú àdúrà yẹn ni wípé ẹni tó ń pè ní ọkọ rẹ̀ kì í ṣe ọkọ rẹ̀ rárá rárá. Ọkọ tiẹ̀ tá a yàn mọ́ fún ẹni. So ṣé o ti wá rí i pé ò ṣe oyún ní sábàbí ló máa ń jẹ́ kí nǹkan máa ṣẹlẹ̀.
Sábàbí.
So ò ṣe oyún ní o.
Àfà.
Ò ṣe oyún ní.
Mi ṣoyún ní.
Ò ṣe oyún ní.
Oh, mo ṣoyún ní. Mi ò ṣoyún ní. Mi ò ṣoyún ní.
Alágbára ni Mẹ̀sáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Ó ṣe ọkọ mi sáyẹ kí dáàdi ẹ̀ dé náà.
Ẹ wò, ẹ wò, màmí, ṣẹ̀rí nǹkan tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ fẹ́ mu, ẹ má ti yọ inú ilé wa láwa.
Jẹ́ kí dáàdi ẹ̀ dé náà.
Ẹ wò, ẹ wò, ẹ wò bí màmí, ṣẹ̀rí àbúrò ìyàwó mi, ah, ó máa dà mí láàmú tó.
Kò sẹ́ni tó máa ṣe.
Ẹ kú ìjókòó.
Ah, ẹ àná mi lóde.
Pẹ̀lẹ́ o, Àlàbí.
Ẹ sà.
Àlàbí.
Ẹ sà.
Pẹ̀lẹ́ o. Ìyá ẹ lójókòó yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ wò pé mo jọ wọ́n bí ìmọ̀ọ́mù.
Ẹ̀yin ni màmá ẹ̀.
Owó labí agùnbánirọ̀ lókè ọ̀yà.
Ẹ dúró náà, màmí, ṣé ẹ mọ̀ wọ́n ni?
Mo mọ̀ ọ́.
Màmí náà mọ̀ yín.
Jọ rán mi létí orúkọ yẹn náà.
Kẹ́mi.
Kẹ́mi, that is it. Kẹ́mi, mo mọ mọ́mí ẹ̀ gan o. Mo mọ̀ gan tó jẹ́ pé àjọ wà gidi gan gbà yẹn ni.
Ìyá, mo sọ fún pé ìyá dáadáa ló bí mi.
Ah, ṣe rí ilé ayé ilé o.
Bẹ́ẹ̀ ni, bíntín láyé.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe dáadáa o.
Dáadáa wo ló ṣe?
Sulaimon.
Aya, kin zo?
Sanu, Yaya.
Yawa, sannu. Zauna mana.
I want to make up.
Kina so ki waya? Ba komai ai. Ba ni namban ki. Namban ki.
070.
070.
82.
82.
89.
89.
49.
94.
02.
02. Shikenan ai. Ya shiga, yana ringing ai.
Hello. Dàpọ̀. Kú ọjọ́ mẹ́ta. Mọ́mì ńkọ́? Ẹ èmi náà ò ní pẹ́ wálé. Ẹ ok. Bá ń kí wọn. Ó ṣé. Ó dàbọ̀. Aboki, yá tẹ̀.
Kin gama?
How many minutes?
Eh, bari in duba minti ɗin. Bari in duba. Eh, minti 5.
Let me see, bring it.
Minti 5 ne, minti 5.
This is 1 minute.
A'a, minti 5. 5 minutes kenan ai.
Hey.
5 minutes.
This is 1 minute.
A'a, 5 minutes, 5 minutes ne ai na kika yi.
This is 1 minute now.
A'a, 5 minutes ne, 5 minutes.
It's 1 minute.
Minti 5 kenan ai.
It's 1 minute.
A'a, 5 minutes. Haba.
See this aboki.
Minutes, minti 5, 5 minutes kenan. Ba na sa irin wannan barauniya ne, ba na sa irin wannan wulakanci fa, me haka?
Aboki.
Eh, sannu malam.
Olóṣì ni
Wannan mata. A ta yi minti 5 ne ai, 5 minutes.
Olóṣì ni ẹlẹ́ni.
Shine take ba ni wai ba.
Olóṣì, olóṣì, olóṣì ni ẹ.
A barauniya ne wannan mata.
Gbọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn, kí ló ṣẹlẹ̀ máma?
Uncle. Yorùbá lẹ́yìn náà.
Kawai ta yi waya waje na.
Yorùbá ní Kí ló dé tẹ̀yìn àti Abúsá tẹjọ́ ń tíráàgì nǹkan kan mọ́ra yín?
Ẹ má dáàbò kí ìlú olóṣì ni. Mo dé ibà mo dẹ̀ kọ́ kí ni mo sọ. Ó sọ fún mi pé 5 minutes. 1 minute dẹ̀ wọ́n dẹ̀ tún ní ṣé fóun máa ń parọ́ ni. Ó Fa èmi dẹ̀ bí mo ṣe wà yìí, ₦20 ni mo mú wá síbí.
So wá ní 5 minutes. Ó ní 5 minutes ní kò ní ìdíkẹ́ má bàjẹ́.
5 minutes ne ai, gashi nan.
Èwo gbà.
Yauwa, na gode ma.
Ó dàbọ̀.
Ku je sai an jima.
Olóṣì ni bọ́ yìí o.
Bá a ṣe nìyẹn, fi wọ́n sílẹ̀.
Ó ga o.
Inú mi dùn pé mo tún lè rí Yorùbá ẹgbẹ́ mi bí. Ojú ẹ̀ University of Ibadan.
School bòdè lẹ́yìn lọ.
Great UI.
Unilag lèmi lọ. Great Akọkà.
Ó lágbára gan-an. Inú mi dẹ̀ dùn gan-an bí mo ṣe wá.
Kí lorúkọ ẹ̀yin náà?
Lékan is my name. Gan-an bí mo ṣe wá tí mo rí Yorùbá ẹgbẹ́ mi bí.
In fact, ẹni tèmi ló dùn jù torí nígbà tí mo tún wá sọ́dọ̀ àbókí mi tí ìpàdé Yorùbá bí ẹgbẹ́ mi.
Mo wà happy gan-an. Ah, ojú ẹ̀ ń dán gan-an. Ah, in fact, omi ìlú yìí gan báyìí lára wọn. Bóyá ló máa fẹ́ kúrò.
Àsọtòtọ́ ni pé ẹni tó kú àtẹni tó sọnù wọ́n lè pàdé ńjọ́ kan. Nǹkan tó ṣe ń jọ́ kìíní àná tó.
Kí ló ń ṣẹlẹ̀? Èwo nílẹ̀, kí ni ìtumọ̀ ilẹ̀kùn tó ń ṣí?
Wọlé náà tí bàbá máa pariwo ta ni.
Irọ́, èmi ò wọlé o. Mi ì tiẹ̀ lè wọlé rárá.
Kí ló dé?
Ah, ah. Kí ló fẹ́ lọ ṣe nílé tó ń lọ yẹn náà?
Ṣé òwà ní wọlé níbo yẹ pa jọ́ǹbọ̀ yìí?
Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mọ̀ pé èmi àti ìwọ ti jọjọ́ ń po ọ̀rọ̀ yìí bọ̀. Wípé ó wọlé kò wọlé, mo sọ fún ẹ pé èmi àti ìwọ àlè jọjọ wọlé lọ ṣe nǹkan kan.
Ìdènà láti ẹjọ́ tí mo ti ń tẹ̀lé, ṣé gbogbo nǹkan tí mò ń sọ ó tí yẹ kó yé ẹ náà ni nà.
Wá o, mo fẹ́ sọ nǹkan kan fún òde ní belief.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bó ṣe ń wò mí látòkè dé sàlẹ̀ yìí? Lóòótọ́ ọmọ dùn, àmọ́ mi ì ṣerú nǹkan tó jọmọ́ pé ọkùnrin àti obìnrin jọjọ́ ń gúnra àbí wọn ò gúnra.
Nígbà tó fi ṣe lápẹ́bó tó. Ṣé kò sọkùnrin ládùúgbò yín ni?
Ọkùnrin wà bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ èmi ò ṣe, ìyá mi ò kọ́ mi ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Èmi lè believe torí gbogbo obìnrin ló máa ń sábà sọ báyẹn, ṣùgbọ́n sì gbogbo nǹkan tó ń sọ yìí, ó mọ̀ pé mi lè believe until tí mo bá rí, tí mo bá dẹ̀ rí pé ah, lóòótọ́ o, wọn ti ṣe nǹkan pẹ̀lú ẹ̀, má dẹ̀ fi ẹ́ sílẹ̀.
Ṣé mo wá lè máa parọ́ pé ọkùnrin àtobìnrin pé kinní kan?
Báwo mo sì fẹ́ mọ̀ pé òṣèré ẹ̀rì tàbó ṣe rí?
Bọ́ọ̀ ló ṣe fẹ́ wá mọ̀ ju pé mo sọ fún ẹ kó dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀.
Àmì ìlè mọ̀ náà, jẹ́ kí n yẹ̀ wò, tí n bá yẹ̀ wò wá màá mọ̀ pé yes, òótọ́ ni, standard ló wà.
Ọmọ kan ló ṣẹlẹ̀. Màá tẹ̀lé ẹ wọlé lóòótọ́. Wàá wá lọ yẹ̀ ẹ́ wò. Wàá yẹ̀ ẹ́ wò lásán ni o ò ní débẹ̀.
Àtọ̀ o believe me ní yẹ̀ wò náà.
Sọpọ́lọ̀.
Ọlọ́run jẹ́ ká lọ
Tó bá mi ní jẹ́ kó yẹ̀ ẹ́ wò mọ́.
Màá tí orí tí má ti yẹ̀ wò mí ní ṣe nǹkan fún màá fi ẹ́ sílẹ̀.
Nǹkan tó ṣe ń jọ́ kìíní àná tó sá òun lélẹ̀.
Kẹ́mi.
Ooo! Kí ni nǹkan náà? Ọjọ́ kan báyìí máa tiẹ̀ wá síbí báyìí ni. Mo lè sọ fún lọ́jọ́ yẹn o, mo ní mi tí ì ṣe rí o. Ló bá ń sọ fún mi pé ọ pẹ́pẹ́sẹ́ o, òun gbàgbé mú mi wọlé kó lọ wò ó bóyá òótọ́ ni mi tí ì ṣe rí. Bàbá dẹ̀ wọlé ló bá tì mí lu bẹ́ẹ̀dì. Ló dẹ̀ tó bóyá tì mí lu bẹ́ẹ̀dì tó bá ṣe gìṣà. Bẹ́ẹ̀gẹ̀ ṣe dà lára mi nìyẹn, mo ṣàṣàyè wọ ṣòkòtò torí mi mọ̀kàn tó jẹ́ ọmọ mi tí ì ṣe rí ọ̀rẹ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á ṣàkíyèsí pé mo ti lóyún. Torí ẹ̀ mo ṣe gbé kinní wá pé kí n wá gbé fún kó lọ yọ́ dànù. Ó ti gbàgbé pé Prince Oṣù tó ń bọ̀ lè máa tiẹ̀ fẹ́ ṣègbéyàwó. Kíkíní má bàa.
Àánú ẹ ṣe mí. Ó mọ̀ ẹ́ pé oṣù tó ń bọ̀ níwà àti Prince fẹ́ ṣe wedding kó tó kọ́ra ẹ̀ wá bá lè kan. Sórí tó bá ṣẹ́ oyún, tó bá ṣẹ́ oyún, tó bá lọ bá Prince nípa ìṣe wedding kan lẹ́yìn oṣù 6 tó bá bímọ, Prince máa gbá ẹ̀ dànù ni. Kí lèrè obìnrin lé ọkọ ṣe bọ́ ọmọ ni? Àánú ẹ ṣe mí.
Nǹkan tí wọ́n wá ń sọ fún mi ni pé kémi lọ gbé ọmọ ọba fọ́ṣun.
Ẹni bá sùn tí oyún òun lọmọ máa jọ.
Ẹni bá sùn tóyún lọmọ máa jọ.
Ẹni bá sùn tóyún lọmọ máa jọ. Wò bí mo ṣe dúró yìí, oyún oṣù 5 ó ń bẹ lára mi.
Oyún oṣù 5.
Kí ni gbà ó? Bẹ́ẹ̀ tí mo fi ń yìí.
Ọ̀rẹ́ mi, ṣé wọ́n gbàgbé yín pé ilé tó bá ń tòrò ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà?
Tá ń lọ ọmọ àlè, tá ń lọ ọmọ ọkọ. Oṣù 2 ló kù kémi àti Ọlábímpé kájọ ṣèyàwó. Ó dẹ̀ máa sùn tí oyún yìí tó máa jí correct tọmọ dẹ̀ máa jọ ẹni.
Ó máa ti já mi sí nìyẹn.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, ẹ́ àti pé má gbàgbé pé àárín ìmá tiwọ́ ni kíní wà.
Kẹ́mi, ìwọ ló bí Àlàbí.
Ọmọ ẹ̀yìn èmi mo bí. Oyún tó kọ sí mi lọ́rùn sálọ ọmọ líle èmi mo bí.
Mọ́mì, mọ́mì, ẹ̀mí pé daddy mi ló dúró yìí.
Daddy ẹ ló dúró yẹn.
Tí mò ń wò wájú mi.
Bẹ́ẹ̀ ni.
Alágbára ni Mèsáyà mi o. Ọba ńlá, adáni má ṣe gbàgbé.
Ṣé mo sọ fún ẹjọ́ yìí? Olójú àtúnra
ṣe gbàgbé o. Alágbára ni Mèsáyà mi. Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o. Ọba tó gba Jósẹ́fù lẹ́wọ̀n ni o. Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o. Ó dá mi kó gbàgbé.
Hello, hello baby.
Hello. Hello, bọ́dá kí n ṣe ń gbọ́ mi.
Báwo ni ṣé ọkẹ?
Ẹ wò, ẹ máa bọ̀ nílé wá ń sìn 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 sìn, ṣé ti gbọ́? Ẹ máa bọ̀.
Kí n máa bọ̀ lọ́dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má béèrè nǹkan tó ṣẹlẹ̀, ṣáà máa bọ̀. Ó ní nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa bọ̀ nílé wá ń sìn sìn.
Ṣé ilé ọ̀dọ̀ yín gangan?
Ṣé ti gbọ́? Hello, ṣé ń gbọ́ mi?
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Bó ṣe ń sọ̀rọ̀ yìí mi.
Àní kẹ́ máa bọ̀ ń sìn sìn. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ṣé sísítà ṣáà wà òkè ṣá?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ok, mo máa bọ̀ ń sìn, mo máa bọ̀ ń sìn because èmi náà fẹ́ jáde tẹ́lẹ̀ ni. Bọ̀ ń sìn, máa kọ́kọ́ máa bọ̀ lọ́dọ̀ yín kí tó máa lọ.
Ó dàbọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ó dàbọ̀.
Ṣó ti rí sí?
Mọ́mì, ọmọ ni bàbá ìyàwó mi.
Ṣé ọmọ ẹ̀ líle?
Daddy.
Súnmọ́ daddy ẹ̀. Òun ló bí ẹ.
Ah! Daddy. Ah! Daddy.
Yeah!
Bísọ́lá.
Lọ bá mi bá sọ̀rọ̀. Lọ bá mi bá sọ̀rọ̀.
Pẹ́ balẹ̀, mo wà bíbá ìpẹ́ ẹ̀ náà.
Alágbára ni Mèsáyà mi o. Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá.
Adáni má ṣe gbàgbé o.
Ọba tó gba Joseph lẹ́wọ̀n ni o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Ó dá mi kó gbàgbé mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Ògbìgbà tó gba láìlẹ̀ lẹ́nìkan ni.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Alágbára lè ṣáyà mi o.
Ọba ńlá, adáni má ṣe gbàgbé. Ọba ńlá, adáni má ṣe gbàgbé o.
Àdánimọ̀ gbàgbé, àdánimọ̀ gbàgbé lolúwa ọba tó láyé.